Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nígbà tí mo ṣe apology show tí mo ṣe, tí mo send fún bàbá Mohbad, àti first show tí mo kọ́kọ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló reach out sí mi. Wọ́n dẹ̀ ṣe reach out sí mi, wọ́n ní ẹ kí n gbá kan síta, kí wọ́n bless bàbá Mohbad, kí wọ́n fi nǹkan kan ṣọwọ́ sí wọn. Àwọn èèyàn ṣáà pọ̀ lóríṣiríṣi. Ẹlòmíì tí ẹ ní kó ń san sí account mi nísinsìnyí kí n dẹ̀ transfer ẹ̀. Mo ní no, mo ní mi ò fẹ́. Èyí tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, kí tó sọ nǹkan tó gbé mi wá gan, ẹ jẹ́ kí n kọ́kọ́ put nǹkan kan straight. Kò sẹ́ni tó rán mi o. Mi ò bá bàbá Mohbad sọ̀rọ̀ rí o. Kódà mi ò ní nọ́mbà wọn. Kì í ṣe pé tí bá fẹ́ ní nọ́mbà wọn mi ò ní ni o, but mi ò bá wọn sọ̀rọ̀ rí. Mi ò ní nọ́mbà wọn, mi ò mọ̀ wọ́n, mi ò mọbi tó ti wá. But nígbà tá àwọn èèyàn tó bá mi sọ̀rọ̀ lórí kinní, wọ́n ní kí n jẹ́ ká ṣe. Mo ní mi ò ṣe. Mo bẹ̀rẹ̀ sí ní direct wọn lọ sí ọ̀dọ̀ àbúrò mi oní bonnet sọnù, Bukky Jesse. Mo ní kó lọ wo account bàbá Mohbad ń bẹ̀. But mo wá wò pé tí Bukky Jesse bá gbowó fún bẹ̀ yẹn, táwọn èèyàn bá fún, èmi náà ní fans mi tí wọ́n nífẹ̀ẹ́ mi, kò sí nǹkan tó bad táwa náà bá ṣe ń bí. Pàápàá ẹ̀yin ọkùnrin tí ẹ mọ rírì wípé kò easy kí ọkùnrin dátọ́ ọmọ, ìfún kóbìnrin dátọ́ ọmọ gan kò easy, ká tó máa sọ pọ́kùnrin tẹ̀dẹ̀ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àti ẹ̀yin obìnrin tẹ́ ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí ìyá tó ń dátọ́ ọmọ, kò easy kéèyàn kọ́kọ́ máa dátọ́ ọmọ. Mo wá fẹ́ appeal sí conscience yín láàárọ̀ yìí. Mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sẹ́ni tó rán mi o. Ẹ mọ̀ pé platform yìí, a fi máa ràn yàn lọ́wọ́, a fi ń ràn yàn lọ́wọ́. Kò sí nǹkan tá a kì í fi ń ṣe. Mo dẹ̀ sọ pé mi ò ní gba owó fún anybody lórí platform mi mọ́, but eléyìí jẹ́ new course ni. Mo ti pin nọ́mbà account detail bàbá Mohbad, ó ti wà lórí page mi. Mò ń bẹ̀ yín nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi pátápátá. Mo ní well over 1.3 million followers. Tí kọ̀ọ̀kan nu yín bá make ẹ̀ pé òkè 10,000 lẹ fẹ́ fi sínú àkáǹtì yẹn, ó máa níbi tó dé. Lẹ́yìn tí egbé bá regbé, tí egbé bá regbè, tí ọmọ yẹn ti wọlẹ̀, everything ti ṣẹnu, tọ́lọ́run ti tẹ́ sáfẹ́fẹ́ rere, kò yẹ kí bàbá yẹn remain the same mọ́ láyé nípa condition life ẹ̀ bó ṣe ń live. Kò yẹ kó live the same. Ó yẹ kí ayé ẹ̀ kó gba ọ̀tun, ó yẹ kí ayé ẹ̀ kó gba ìpadà. Kò ó máa máa ronú ọmọ ẹ̀ bẹ́ẹ̀, kò yẹ kó máa ronú ọmọ ẹ̀ ní ronú ipò wọ Ọlọ́run ká lọ́mọ yìí wà láyé, kò bá ṣe báyìí fún mi, kò bá ṣe báyìí fún mi. Mo fẹ́ kí gbogbo wa parapọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ní, no matter how small, ẹ bá mi fi sínú àkáǹtì bàbá Mohbad. Wọ́n rán mi o. Èmi ni mo ní platform mi, èmi dẹ̀ ni mo ní àwọn èèyàn tó ń wò mí. Àwọn èèyàn tó ń wò mí ló ní mí, àwọn ló ní platform mi. Mo bẹ̀ yín, mo ti pin account wọn síbẹ̀. Ẹ jọ̀ọ́, bó jẹ́ 10,000 ló bá lọ́wọ́ ẹ tí ẹnì kọ̀ọ̀kan máa fi sínú àkáǹtì yẹn, bẹ́ẹ̀ bá ṣe ń fi sí, ẹ máa send docket sí mi. Mo fẹ́ mọ iye tá a raise ní platform yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń fi sí inú ẹ̀, ẹ máa send docket ẹ̀ sí mi. Mo fẹ́ mọ nǹkan tá a raise nínú platform yìí. Mo fẹ́ mọ bí ẹ ṣe nífẹ̀ẹ́ mi tó. Mo fẹ́ mọ bí ẹ ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run tó. Mo fẹ́ mọ bí ẹ ṣe nífẹ̀ẹ́ ènìyàn tó, pàápàá ẹ̀yin ọkùnrin. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí, tẹ́ ní à ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe láti bí báyìí, account wọn ó ti wà lórí page mi báyìí. Mo dẹ̀ tún fẹ́ pin ẹ̀ again síta. Mo tún fẹ́ pin ẹ̀ síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ rírì, mo ti pin ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ rírì, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ rírì ọmọ títọ́, tẹ́ mọ̀ pé kò easy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kódà iyekíye tó bá bá lọ́wọ́ yín, kò bá jẹ́ 2,000, but kò, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí ibi tẹ́ ẹ̀ fi lè fi 10,000 sí. One point over 1.3 million, tẹ́ bá fi 10,000 sí, ṣẹ́ mọ nǹkan tí yẹn jẹ́? Ẹ máa bá mi fi sí. Tẹ́ bá ṣe ń fi sí, ẹ máa send docket sí mi, ẹ máa bá mi fi sí account yẹn. Ó nìyẹn, Alọ́ba Joseph, Alọ́ba Joseph, Wema Bank, 0238582129. Alọ́ba Joseph, Wema Bank, 0238582129. Fún gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí all over the world pé ẹ fẹ́ ran bàbá Mohbad lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ní ẹ ti bá lọ́nà ìjà kọ́ fún mi lówó, ẹ ní láti fún mi. Account wọn nìyẹn, ẹ fi síbẹ̀. Tẹ́ bá ti ń fi síbẹ̀, ẹ máa send docket sí mi, ẹ máa send proof sí mi. Tẹ́ bá ṣe ń fi síbẹ̀, ẹ máa send proof sí mi, ẹ máa send proof sí mi. Ẹ fi sínú account yẹn. Pàápàá gbogbo ẹ̀yin ọkùnrin ní gbogbo àgbáyé, ẹ máa fi sínú account yẹn, torí pé Ọlọ́run ní jẹ́ kẹ́ rí, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad. Kò sí ọ̀nà kankan tẹ́ fi lè ràn lọ́wọ́ ju báyìí lọ. Ẹ má jẹ́ kí ayé wọn padà sí bí ayé wọn ṣe rí tẹ́lẹ̀ nígbà tí eré egbé bá ti regbé, tí ègbé bá ti regbè, torí àmọ́ nǹkan tí àwọn alágbára, àmọ́ nǹkan tí wọ́n lè ṣe, àmọ́ nǹkan tẹ́bí lè ṣe, àmọ́ nǹkan tí ara lè ṣe. Àmọ́ èèyàn máa ń pọnmílẹ̀ dòǹgbẹ ni. Èmi ni mo ní platform mi, platform mi ló ní mí, ẹ̀yin náà dẹ̀ lẹ́ni mí. Kò sẹ́ni tó bá mi sọ níwájú ọba ayé àti ọ̀run. Mi ì bá bàbá Mohbad sọ̀rọ̀ rí, mi ò ní nọ́mbà wọn lọ́wọ́. Mo lẹ́ni tí mo lè gba nọ́mbà wọn lọ́wọ́ wọn, mi ì ní nọ́mbà wọn lọ́wọ́, mi ì bá wọn sọ̀rọ̀ rí láyé. But gẹ́gẹ́ bí láti inú ọkàn mi pé mo dẹ̀ ní platform àti pé àwọn èèyàn tó ń tẹ̀lé mi, wọ́n fẹ́ ràn wọ́n lọ́wọ́, wọn ò mọ̀nà tí wọ́n máa gbà, but tó bá wọnú account wọn, wọ́n á mọ̀ pé owó ń wọnú account wọn. So bí ẹ bá ṣe tí ń help wọn, tẹ́ ń bless wọn, ẹ máa send docket sí mi. So bóyá ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kọ́lọ́run ṣe wá lẹ́ni tó máa sọ̀rọ̀, wọ́n á fi ọpẹ́ ránṣẹ́ sí gbogbo yín. Ọlọ́run bá dẹ̀ ní pé kinní kan, Bíbélì náà ṣáà ti sọ pé nǹkan tí ọwọ́ ọ̀tún ẹ bá fẹ́ ṣe, má jẹ́ kọ́wọ́ òsì ẹ mọ̀. Kò dìgbà tí n bá bá wọn sọ̀rọ̀ àbí tí n bá mọ̀ wọn kí àánú tó ti ọ̀dọ̀ mi jáde sí wọn. So mo bẹ̀ yín, I'm appealing to your conscience pé kẹ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ bá ní, ó kéré jù 10,000, ẹ bá mi fi sínú account wọn. Ẹ jẹ́ kí ayé wọn gba kókó, ẹ bá mi lift ayé wọn, ẹ jẹ́ kí ayé wọn gba ọ̀tun, ẹ jẹ́ kí ìgbésí ayé wọn gba ọ̀tun. Ẹ jẹ́ kí amọ̀pá àtó rẹ̀ wọ́n lẹ́kún, Ọlọ́run nìkan ló lè rẹ̀ wọ́n lẹ́kún, but ẹ jẹ́ ká play part wa láti rẹ̀ wọ́n lẹ́kún. Ẹ jẹ́ ká play part wa láti rẹ̀ wọ́n lẹ́kún. Account wọn ló wà ń bẹ̀ yẹn. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ní, ẹ máa fi sínú ẹ̀, ẹ dẹ̀ máa send docket sí mi kí n lè mọ̀ pé nǹkan báyìí ló wọlé sí wọn láti orí platform Yinka TNT, ká lè mọ bá ṣe fẹ́ dúpẹ́. So mo ti fi account wọn sílẹ̀. Every time tí bá dẹ̀ ti ṣe show ni màá máa pin account wọn síta every time, so that káwọn èèyàn lè máa bá mi bless wọn. Iyekíye tẹ́ ẹ bá ní, ẹ máa bless account yẹn. Lẹ́ẹ̀kejì, ìwọ tó bá mọ̀ wípé o ti sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa nígbà tí kinní kọ́kọ́ ṣẹlẹ̀, bíi èmi nígbà tí ọ̀rọ̀ onífúnkófun, jọ, nítorí Ọlọ́run, wá ọ̀nà kó lọ ṣe àtúnṣe. Ṣe mọ̀ pé mi ò wá sọ fún yín rí pé mo rí vision àbí ẹ̀mí Ọlọ́run sọ kinní kan, but tó bá tí bá fi ẹnu mi gé obì fún ẹ, o lè má jẹ́ o, but tí bá ti ń sọ̀rọ̀ fún ẹ báyìí lówelówe, wá ọ̀nà kó lọ ṣe àtúnṣe. Ẹlẹ́dàá bàbá yẹn máa jà. Ah, ó máa jà o. Ah, ó máa jà, ó máa jà, ó máa jà. Ah, cha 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 cha, ah, cha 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 cha, ó máa jà, ó máa jà. Mi ì mọ irú ẹ̀dá tí ọkùnrin yẹn jẹ́, but ó ní ẹni tí Ọlọ́run bá ń ṣe tiẹ̀, má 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 pè ní òróró mi, má pè wòlíì mi níkà. Ó máa jà, ẹlẹ́dàá ẹ̀ máa jà. Wá ọ̀nà kó lọ ṣe àtúnṣe. Má kọtí ikún sí o. Má sọ pé kàn ń sọ̀rọ̀ ní rubbish ló ń sọ, ṣé rò pọ̀rọ̀ òkú àtòbò ni? Kó shut up jọ. Tó bá sọ pé kí n shut up, wẹ́ n tó bá ti rí kó fara mọ́ bò. Tó bá ti mọ̀ pé ó ti fẹ́nu ẹ kọ, Lọ́nà kan àbí ọ̀nà kejì, jọ̀ọ́, lọ wá ọ̀nà lọ ṣe àtúnṣe o. Sorry ò kì í yẹ nǹkan kan lára èèyàn. Ó tún máa ń dignify èèyàn ni. Ó máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé you are a leader tó bá ṣe sorry, tó mọ̀ pé ó ṣe nǹkan tí ò dáa. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé ẹ ti fẹnu já wáyà bíi tèmi, ẹ wá ọ̀nà tẹ́ máa fi ṣe àtúnṣe o. Kò ṣe dandan, o lè lọ bá ẹlẹ́dàá ẹ̀ làjà, o lè lọ níbi tó ti ń sọ̀rọ̀, kó lọ fọgbọ́n pour out mind ẹ̀ ń bẹ̀ pé ìwọ náà sọ̀rọ̀ kọjọ kan dáríjì ẹ o. Bọ̀ wá ọ̀nà kó lọ ṣàtúnṣe o, torí ẹlẹ́dàá ẹ̀ máa jà, ó máa jà. Lọ́wọ́ ẹ wá bẹ ṣe máa lọ túbá, ó máa jà, ó máa jà, ó máa jà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, Alọ́ba Joseph ní orúkọ wọn, Wema Bank, and number wọn is 02, account number wọn 0238 0238582129, 0238582129. Ẹ jọ̀ọ́, ẹ bó bá ṣe kọ sí yín, ẹ máa fi síbẹ̀ fún wọn. Bó bá ṣe kọ sí yín, ẹ máa fi síbẹ̀ fún wọn. Ìyẹn gbọ́ tìta òjòkó. Ẹ̀yin obìnrin, ṣé èrè wo lẹ rò bóyá ọkùnrin ń jẹ nínú ìgbéyàwó náà? Ẹ̀yin obìnrin tó dáa ni mò ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tó dáa tó jẹ́ pé ayọ̀pọ̀rọ̀ máa fẹ́ ayọ̀pọ̀rọ̀, a máa ń fẹ́ yọ ayọ̀pọ̀rọ̀ nílé ọkọ. Mo sọ fún yín pé tí n bá wá sọ́dọ̀ yín, ẹ má máa wò mí bẹ́ni pé mo perfect o. I'm not a perfect being. I will never come out and tell you I'm perfect. Mi ò perfect o, but àwọn ìwà kan wà tí mi ò ní wù. Tí n bá perfect, mo ti di áńgẹ́lì. Tí n bá perfect, mo ti di àǹjọ̀nú. Mi ò perfect. Àwọn míì nǹkan nǹkan míì tí mo máa ń sọ fún yín, èmi náà nígbà tí mo realize, mo ṣe wá fi tèmi kọ́ yín lẹ́kọ̀ọ́. Èmi náà ti ṣe àwọn mistake kan rí o. Èmi náà ti ṣe àwọn àṣìṣe kan rí. Mi ò perfect o. Ẹ má fi pé bóyá kí ló tiẹ̀ máa ń ṣe léyìí gan, á dẹ̀ máa sọ̀rọ̀ obìnrin, sọ̀rọ̀ obìnrin bẹ́ni pé òun náà perfect. Èmi náà ti kọ oorun fún ọkọ rí o. Èmi náà ti kọ oorun fún ọkọ rí o. Ó padà yé mi ni o. Ó padà yé mi pé ẹ̀gún ni mò ń fi sí orí ara mi ni o. Èmi náà ti ṣe rí o. Ẹ má fi pé bóyá àwọn nǹkan tí mò ń ṣe, bóyá mi ò, bóyá èmi tí àwọn nǹkan míì tí mò ń sọ, bóyá èmi gan mo perfect. Mi ò kí ń ṣe áńgẹ́lì o. So tẹ bá ti rí, tí bá ti ní àwa obìnrin, àwa obìnrin, mi ò kí ń ṣe áńgẹ́lì o. Tí bá ti sọ pé àwa obìnrin, àwa obìnrin, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ìwà míì wà tèmi gan ní lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin tí màá fi ń sọ pé obìnrin ni mí sẹ́ẹ̀, mo mọ ìwà tá a lè wù. Obìnrin ni mí. Bóyá ó lè jẹ́ pé nígbà tí mo ti wá dé position yìí sí, mo ṣe wò pé no, a gbọ́dọ̀ bá àwọn kankan lọ́wọ́ mi. Mi ò kí ń ṣe áńgẹ́lì. Tẹ bá rí mi tí máa sọ pé obìnrin, obìnrin, ẹ má máa bínú pé why obìnrin all the time. Mo ń sọ fún yín pé ìgbéyàwó, wàláì, kò ń ṣe ọkùnrin ló wúlò fún. Ẹ̀yin àwa la máa ń sunkún adé orí o. Àbí ẹ ti rí obìnrin, ọkùnrin kan tí ò níyàwó rí tí àwọn èèyàn sọ pé kò ládé lórí? Ẹ ti rí rí? Ẹ ti gbọ́ rí? Ẹ ti gbọ́ ọkùnrin tí ò níyàwó rí táwọn èèyàn bu pé ẹ kò ládé lórí, ẹ torí ẹ ní kò ṣe lè ṣe kinní kan láwùjọ? Obìnrin náà máa ń bú, obìnrin náà máa ń sọ pé kò ládé lórí. Obìnrin náà máa ń bú láwùjọ pé ẹ torí ẹ ní kò ṣe ṣe kinní kan, torí pé kò nílé ọkọ. Àwa la ní ìdí adé. Now, tí èèyàn bá fi owó ra òyì, tí n bá rí mi ò kí ń sọ, téèyàn bá fi owó ra òyì, ṣé kò yẹ kó máa kọ lójú? Tí ọkùnrin bá wà responsible, tó ń ṣe ojúṣe ẹ̀ nínú ilé, tí ọkùnrin bá ń ṣe nǹkan tó yẹ kó ṣe, pé ó mú owó jáde, ó ń fún ẹ lówó nínú ilé, ó ń sanwó ilé, ó ń ṣe ẹ̀tọ́ lórí àwọn ọmọ lásán, stress ni fọkùnrin. Ọ̀nà tó tún máa gbà láti fi wind ara ẹ̀, tó máa fi wind down, tó máa fi take stress yẹn off ara ẹ̀, inú àwọn ọ̀nà kan tó ṣe pàtàkì jù ní òbò dídó. Ẹ̀ tún wá palẹ̀ mọ́ òbò nínú ilé fún ọkùnrin, nǹkan tó lè mú stress ara ẹ̀ kúrò. Kò sí ọkùnrin tó gba owó oṣù kan tó gba owó, kówó yẹn tó dọ́wọ́ wọn, wọ́n máa ti máa ronú ọpọlọ wọn pé àwọn máa sanwó lágbájá, àwọn á sanwó ilé, àwọn á sanwó ọmọ, àwọn á sanwó tàmẹ̀dù. Gbogbo wa ló máa ń ṣe. Gbogbo wa la máa ń fi ọkàn san owó gbèsè. Gbogbo wa la máa ń fi ẹ̀mí sanwó gbèsè kí owó gbèsè tó dé ọwọ́ wa, kówó tó dọ́wọ́ wa. Gbogbo wa la máa ń fi ọkàn, àti máa ń fi ọkàn pín owó yẹn. Nígbà tí owó bá dé, Nǹkan tí mò ń sọ yìí, ẹ já mi tó bá jẹ́rọ́. Ọ̀pọ̀lọpọ̀ àti wò pé tí bá gbowó, màá fún lágbájá lówó, màá fún tàmẹ̀dù lówó. Ó tiẹ̀ ti lè máa rò pé 200,000 ni màá fún lágbájá, 100,000 ni màá fún tàmẹ̀dù. Ìgbà tí owó yẹn bá dé ọwọ́ ẹ̀, tó bá di time tó máa pín owó yẹn, wàá rí pé a máa ṣe é kàmìkàmìkàmì. Á wà difficult fún ẹ láti part ways pẹ̀lú owó yẹn mọ́. Á wà difficult fún ẹ tí owó yẹn tó dé, wàá rò lọ́kàn ẹ pé bó ṣe fẹ́ nà rèé. Tówó yẹn bá dé, tó ti jẹ́ pé fífún, ó máa wà difficult láti fún, láti fi owó yẹn síta mọ́. Tó bá wá fẹ́ fi owó yẹn síta nígbà yẹn tó kàràǹgídá, wàá rí pé ẹni tó o ti lò pé 100,000 ló máa fún tẹ́lẹ̀, wàá gé sí 50,000, torí owó yẹn ó difficult láti filẹ̀ mọ́. Ẹni tó ti fọkàn sí pé o fẹ́ fún ní 200,000 tẹ́lẹ̀, wàá gé sí 50,000, torí ó ti ní ẹ́ lára láti fi owó yẹn lẹ̀ mọ́. Òun ló fi fà á tó jẹ́ wípé nígbà míì, ọkùnrin bá ti gba owó, torí pé òun fẹ́ ṣe báyìí, òun fẹ́ ṣe báyìí, nínú mẹ́rin tó lòun fẹ́ ṣe, á kọ̀ ṣe méjì, á dẹ̀ gbójú gbá wọn, á lòun ò ṣe méjì tó kù mọ́sẹ̀, toró ti wò pé tóun bá ṣe mẹ́rẹ̀ẹ̀rin, kò ní sí nǹkan kan lọ́wọ́ òun mọ́. Tí ọkùnrin bá ẹ bá wà, tọkùnrin bá wà nínú ilé, tó sanwó ilé, tó ti san owó ilé, tó dẹ̀ fi change díẹ̀ lẹ̀ pé ok, ó ti sanwó ilé, kò fún ẹ, kò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ láti sanwó ilé, ó ti sanwó school ọmọ, jọ ṣó yẹ kó tún máa béèrè owó oúnjẹ lọ́wọ́ ẹ̀? Ọkùnrin tó ti sanwó ilé, tó ti sanwó school ọmọ, tó ti sanwó school ọmọ, tó ti sanwó ilé, tó ti yanjú ọmọ, ṣó yẹ kó tún máa béèrè owó oúnjẹ lọ́wọ́ ẹ̀? Ṣó yẹ kó máa béèrè owó irun lọ́wọ́ ẹ̀? Tí kì í ṣe pé, tí kì í bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ yẹ ẹ̀ ní tìjú, ẹ̀ láàánú. Tí ọkùnrin bá ti sanwó ilé a month, ọkùnrin tó lè máa tó sì ń san owó ilé, ó mì pé iṣẹ́ ẹ wò, ẹni ọkùnrin tó bá sì ń gbé nílé rent, iṣẹ́ tó ń ṣe kò tọ́ṣẹ́, kò tọ́yà fún. Torí tọkùnrin bá tó bá ń gbé, tó bá ní owó, tó ká owó, priority wọn ni láti kọ́ ilé tó máa fi àwọn ọmọ àtìyàwó sí. Tí ọkùnrin ó bá sì struggle, tí ò tí ì dágbé dákọ́ ilé ẹ̀, iṣẹ́ ò tí ì tọ́ṣẹ́ tọ́yà, iṣẹ́ ò tí ì múnádóko. So tó bá wá ń gbé nílé mìíràn, tó ń sanwó oṣù, tó dẹ̀ jẹ́ pé òun náà ló tún máa sanwó fún àwọn ọmọ school, ṣó yẹ kó o máa béèrè owó oúnjẹ lé lọ́wọ́ ẹ̀? Ṣé kò yẹ kí ọkùnrin yẹn máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù nínú ilé? Nítorí tó bá ti sanwó ilé tán, èló ló fẹ́ kù nínú owó tó ń gbà? Kò sí ọkùnrin tó ń san tó sì ń gbé nílé rent, kò tí ì ní iṣẹ́ tó tọ̀ṣẹ́ tọ́yà, kò tí ì ní iṣẹ́ gidi. Àpẹẹrẹ pé ọkàn ọkùnrin ò tí ì balẹ̀, one of the àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ pọ́kàn ọkùnrin ò tí ì balẹ̀ ni wípé ó sì ń gbé nílé rent. Tí ọkàn ọkùnrin bá gbalẹ̀, kò ní gbé nílé rent. So one of the ways tẹ́ máa fi mọ̀ pé ọkàn ọkùnrin ò balẹ̀ ni wípé ó sì ń gbé nílé rent, ó sì ń sanwó rent. So ìyẹn lásán, tó bá ní ọkọ tó sì ń sanwó rent, tó ti sanwó oṣù, ó sanwó landlord, ó dẹ̀ fún ẹ ní owó school ọmọ, ṣó yẹ kó o tún máa béèrè owó oúnjẹ lọ́wọ́ ẹ̀? Ṣé kò yẹ kó o treat ọkùnrin yẹn bí ọba? Ṣé kò yẹ kó o treat ọkùnrin yẹn bí ọba? Ṣé ó yẹ kí ọkùnrin yẹn máa kọlẹ̀kùn òbò, kó sì máa sọ fún pé kò tọ́jú ẹ? Ṣó yẹ kó gba ẹnu obìnrin kan pé ọkùnrin tó ń san owó rent, tó ń sì sanwó ilé, tó dẹ̀ sanwó school, ṣó yẹ kó gbẹnu ẹ wípé kò wà responsible àbí kò tọ́jú ẹ? Ṣó tiẹ̀ yẹ kó gba ẹnu ẹ? Ṣé additional responsibility yẹ kó gba ẹnu ẹ fún ọkùnrin tí ò tí tó jẹ́ wípé iṣẹ́ ò tí ì tọ́ṣẹ́ tọ́yà? Ṣó yẹ kó gba ẹnu ẹ? Ṣé irú ọkùnrin yẹn, ṣé kò ń ṣèwọ ló yẹ kó máa kẹ́ra ẹ sórí bẹ́ẹ̀dì fún kó tó dé gan, pé kó lè wá dóbò? Torí pé tó bá ti gba salary, tó ti sanwó ilé, tó ti sanwó àwọn ọmọ ní, tó lè rẹ́ lẹ́kún, tó lè ease stress ẹ̀, òun náà ni kó dóbò, kó dẹ̀ jẹun gidi. Tọkùnrin bá ń sanwó ilé tó fi ẹ́ sí, tó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ, ṣó yẹ kó máa béèrè owó tó fẹ́ fi dáná sílé lọ́wọ́ ẹ̀? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹ lè, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, kí ló dé jẹ́ pé ẹ ní àánú lójú? Èmi máa ń dress ọkọ tèmi up. I stand to be corrected. Gbogbo àwọn tó bá jẹ́ ìdílé Àyàndá, kó sọ pé nǹkan tí mò ń sọ yìí, mò ń parọ́ ni. Èmi máa ń dress ọkùnrin mi up, máa ń wò pé n tí mo fẹ́ kó wọ̀ lélẹ́yìí.
Èmi máa ń rìn lọ bá ọkùnrin míì, máa wò lára pé ńbo lẹ ti get kínní, torí pé mo fẹ́ rà fọ́kọ mi. Èmi máa ń ṣe. Tèmi bá travel, mi ò ní, mo ò nínú méjì tí mò ń rò, ọmọ, ọkọ, ọmọ, ọkọ, ọmọ, ọkọ ni. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe dájú? Kí ló dé tó ṣe jẹ́ wípé tẹ́ bá ti mú ọkùnrin wọnú márèjì báyìí, ẹ ti wò bẹ́ẹ̀ ni pé ẹ ti mú wọn sìn, ẹ ti wò pé gbèsè tí wọ́n jẹ ìyá ńláku bàbá, bàbá ńláku bàbá yín ni wọ́n wá san? Kí ló dé tẹ́ ẹ láàánú? Kí ló dé tẹ́ ẹ dájú? Kí ló dé tẹ́ jẹ́ wípé tọ́jú ìyàwó ẹ lọ́dọ̀ tiyín, ó dìgbà tẹ́ bá rìn wọ́n níwòwò? Tí n bá rí, mi ò kí ń sọ. Kí ló dé tẹ́ pé ó dìgbà tẹ́ bá rìn wọ́n níwòwò? Definition responsible man ni tẹ́ bá rìn ọkùnrin níwòwò, tó bá gbọ́ bùkátà yín débi wípé kò tiẹ̀ ní rójú ráyè gbọ́ ti ara àti family ẹ̀ mọ́. Kí ló dé tẹ́ fi máa ń feel wípé any priority? One of the things tí obìnrin yìí send sí mi lánàá ni wípé ọkọ òun ò sanwó school òun, ṣùgbọ́n ó lówó láti sanwó school sister ẹ̀. Ta ni wọ́ tọkọ láti kọ́kọ́ sanwó school tiẹ̀ kó tó sanwó school sister ẹ̀? Tó bá ya lọ, ṣé sister ẹ̀ lè fi lẹ́ni tó bá ní surplus? Ìwọ tó ní kọ́kọ́ wá sanwó school tiẹ̀, the same ọkọ tó pè ní illiterate tí ò kàwé, ìwọ fẹ́ wá kó wá, ó dẹ̀ ní àbúrò tí kò fẹ́ jẹ́ káàbúrò náà jẹ́ illiterate, kátẹ̀ wá jẹ́ pọ́kọ yẹn ló sanwó ẹ̀ o, tí ò dẹ̀ ń ṣe òun ló sanwó ẹ̀ o. Ìwọ ti ní first degree, masters ló fẹ́ ṣe. Àbúrò ẹ̀ tó fẹ́ ṣe tó tí òun kó tí ọkọ ò fẹ́ jẹ́ kóun náà di illiterate, kí ọkùnrin pé illiterate ní ẹ̀, ò kàwé, ọkọ wa fẹ́ help ẹ̀, ó wá ní ayé ẹ̀. Ṣé ayé yín lọkùnrin wá ni? Ṣé wọ́n ṣépè fẹ́yìn obìnrin míì ni? Ṣáyé yín náà wá ni? Ṣé ayé yín náà wá ni? Ṣé wọ́n sọ pé tí wọ́n bá ti fẹ́ yín, wọn ò gbúdọ̀ gbé nǹkan rẹ̀ ṣe nínú ẹbí wọn, nínú ìgbésí ayé wọn mọ́ ni? Ṣé tó bá ti fẹ́ yín, ọ̀nà àbáyọ fún family tiwọn tó wò wọ́n dàgbà, ìyá tó wò wọ́n dàgbà, àwọn àbúrò tó ń jọ dàgbà, wọ́n ní wọn gbúdọ̀ ṣe nǹkan kan fún wọn mọ́ tó bá ti fẹ́ yín ni? Wàá gbọ́, tó o bá ń lọ sí school, tí àbúrò ọkùnrin bá ń lọ sí school, tí school tí ẹyẹn ò bá wà, ìwọ tó ti wà nílé ilé ọkọ tó ti ń bímọ, àtàbúrò ọkọ tí ò tí ì bímọ, àbí tó jẹ́ pé kò ka nǹkan kan, tí wọ́n ti ní first degree, ṣé kọkùnrin wá fi àbúrò ẹ̀ lẹ̀ kó wá sponsor master tiẹ̀, kó sponsor master program tiẹ̀, kó fi àbúrò ẹ̀ tí ò tí ì ka nǹkan kan lẹ̀ nítorí pé ó fẹ́ káyé family tiẹ̀ dẹ̀ bàjẹ́? Ìwọ gógó tó jẹ́ obìnrin tó wà nínú ilé ọkọ, ṣé ìwọ gógó ò lè tọ́ ọmọ, ò lè bá àbúrò ẹ, ò lè bá àbúrò? Èmi ń ṣe nǹkan fáwọn àbúrò ọkọ tèmi, wọ́n rí ọ̀nà tèmi wọlé sí èmi. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́, ẹ má jẹ́ kí n open ẹ up. Èmi ń ṣe nǹkan fún àwọn àbúrò ọkọ tèmi. Wọn èmi ń pe àwọn àbúrò ọkọ tèmi pé kán wá lọ bá owó ti wà lọ́wọ́ ẹ̀gbọ́n wọn. Máa ń pè wọ́n pé wá, owó kan ti dọ́wọ́ ẹ̀gbọ́n yẹn, wá lọ bá. Èmi máa ń ṣe é pẹ̀lú ẹ̀mí ni mo perfect bó èmi máa ń ṣe, máa tí wọ́n sí pé lọ gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n yín. Àwọn àbúrò ọkọ tèmi ń wá sílé tí ọkọ mi ò ní rí kọ́bọ̀ fún wọn, tèmi máa mú owó, máa sáré lọ bá wọn lọ́nà, máa lọ rún owó mọ́ wọn lọ́wọ́. Ẹbí Àyàndá tó bá wà tó bá wà lórí kíní kó sọ pé mo parọ́. Máa sá kọ́bọ̀ kò ní rí fún wọn tí ò bá sí lọ́wọ́ ẹ̀. Èmi á sáré lọ bá wọn lọ́nà, máa mú owó, máa lọ rún mọ́ wọn lọ́wọ́ pé small daddy, ẹ gbà. Èmi máa ń ṣe é. Olè olè, ẹni tó sọ pé donate to OP account, ẹ má dá lóhùn o, ẹ jẹ́ n block ẹ. Mo ti block ẹ o. Èmi máa ń ṣe é tí mo máa mú owó tí ẹ̀gbọ́n tó bá wọ ẹ̀gbọ́n wálé, tí tẹ́gbọ́n wọn ò bá ní, tèmi ní, màá mú owó yẹn, máa sáré lọ bá wọn lọ́nà, máa lọ run mọ́ wọn lọ́wọ́. Èmi máa ń ṣe é. Iye ọkọ tèmi kò fi èmi ṣeré. Tó bá nídìí nǹkan lọ́wọ́ mi, tí ìyá mi bá nídìí, èmi máa ń kọ́kọ́ ṣe fún ìyá ọkọ kémi tó ṣe fún ìyá mi. Family Àyàndá tó bá wà lórí platform, ó ní mo parọ́. Èmi máa kọ́kọ́ ṣe fún ìyá ẹ̀ kí tó ṣe fún ìyá mi. Kí ló dé tẹ̀yin obìnrin kọ́kọ́ ẹ̀kọ́ tí ẹ̀ wicked, ẹ̀ dájú? Why? So nítorí pé Wọ́n ti fẹ́ yín, kò gbúdọ̀ gbọ́ bùkátà àbúrò ẹ̀ mọ́. Ó ní láti kọ́kọ́ sanwó school tiẹ̀ kó tó sọ tàbúrò ẹ̀. Who are you? Ní àwọn tó jọ dàgbà, kí ló dé tẹ máa rìn sínú ayé ọkùnrin lọ́sàn-án gangan, tẹ dẹ̀ máa fẹ́ take over gbogbo ìgbésí ayé ẹ̀? Ẹ máa rìn sínú ayé ọkùnrin lọ́sàn-án gangan, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gba ọkùnrin yẹn lọ́wọ́ àwọn ẹbí ẹ̀. Tó bá wá yá, ẹ ní ìyá ọkọ ń gbógun tì yín, ẹ ní ìyá ọkọ wọn ò fi yín lọ́kàn balẹ̀. Báwo ni wọ́n ṣe fẹ́ fi yín lọ́kàn balẹ̀ nígbà tẹ́ wọnú ayé ọmọ wọn, tí ẹ fẹ́ gba ìgbésí ayé ẹ̀, tẹ́ dẹ̀ fẹ́ ọmọ tí wọ́n ti wò dàgbà, ọmọ tí wọ́n dákó fún, ọmọ tó jẹ́ pé ijó rírí jẹ, ijó àríjẹ? Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gba ọmọ yẹn lọ́wọ́ wọn. Ẹ ní fẹ́ kọ́ ní access sí ọmọ wọn nítorí pé ẹ̀yin ti wọnú ilé ayé ẹ̀. Ẹ wá máa fọwọ́ lálẹ̀ pé ta ló sọ pé ọkọ ẹ ò lè ṣe nǹkan fún àwọn àbúrò ẹ kó tó ṣe fún ẹ? Ta ló sọ fún ẹ pé ọkọ ẹ ò lè ṣe nǹkan fún ìyá ẹ gan kó tó ṣe fún ọmọ tó bí? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Títí ìyá ẹ bá wà important tó jẹ́ pé ó lè la ẹ̀mí anything, ta ló sọ fún ẹ pé kò lè gbé tí ọmọ ẹ̀ sílẹ̀ kó kọ́kọ́ gbọ́ tí ìyá ẹ̀? Tí ìyá ò bá wò dàgbà, ṣé wọ́n máa rí fẹ́? Kí ló dé tẹ̀yìn obìnrin yìí rí báyìí? Kí ló dé tẹ rí báyìí? Kí ló dé tẹ rí báyìí? Ta ló sọ fún ẹ wípé ọkọ ẹ ò lè kọ́kọ́ sanwó school ọmọ ẹ, ọmọ ẹ̀gbọ́n ẹ àbí ọmọ àbúrò ẹ kó tó sanwó school ọmọ ẹ? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Tó bá rí pé owó school ọmọ ẹ sì lè dúró, pé owó school ọmọ ẹ sì lè dúró, wọn lè lé ọmọ ẹ ní school, tó dẹ̀ rí pé ọmọ àbúrò òun kò sí nǹkan kan, wọ́n ti fẹ́ lé kúrò ní school, tóun bá san lẹ́sẹ̀kẹsẹ̀, ọmọ yẹn ó kò ní ṣe exam, kí ló dé tí owó school ọmọ tiẹ̀ ò lè dúró? Ta ló sọ fún ẹ pé ọmọ tó o bí ló fẹ́ sin ẹ́? Ta ló sọ fún ẹ pé kò ń ṣe ọmọ àbúrò yẹn gangan òun ló máa padà sin ẹ́, ló máa padà sin ọkọ ẹ gẹ́gẹ́ bí ọmọ? Why tí o ṣe máa feel wípé tẹ bá ti dé ẹ ní kó kọ́kọ́ gbájúmọ́ tiẹ̀? Ta ló sọ fún ẹ pé kò lè tọ́jú ọmọ àbúrò tí ó bá fẹ́ tètè la ikú lọ kó tó rí sí ọmọ tí wọ́n bí fún? Ta ló sọ bẹ́ẹ̀? The account is pinned. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé kò lè ṣe? Ta ló sọ pé kò lè ṣe? Ta kí ló wá stop wọ gangan obìnrin tó bá ní láti lift àbúrò ọkọ? Àní gbogbo ẹnu àyà ni mò ń sọ yìí, òun ni mo fi ń fọwọ́ sọ̀yà yìí. Èmi ń ṣe fáwọn èèyàn, àwọn ẹbí àwọn ọkọ mi ni, fáwọn àbúrò ẹ̀. Kò sí kankan nínú wọn tó máa rí nǹkan tó máa, àfi ẹni tó bá fẹ́ ṣe Ọlọ́run. Gbogbo ẹnu mo fi sọ openly, tó máa rí nǹkan burúkú sọ nípa mi. Gbogbo ẹnu ni mo fi sọ. Nínú nǹkan tó dùn mí jù láyé, tó dùn mí jù láyé yìí, tó dùn mí jù láyé, tẹ́ pé mo máa ń rò ńgbà mi tí n bá rò máa ṣe ha, ó máa ṣe o, ó ní pé ìyá ọkọ tó kú, because nísìn mi ì bá ba ìyá yẹn jẹ́, mi ì bá spoil ẹ̀, mi ì bá spoil ẹ̀ bí ìgbà tá a bá ní pé ìdí afẹ́ lè máa yọ lára ẹ̀ níbi mi ò bá ṣe spoil ẹ̀ nísìn. Kí ló dé tẹ̀yin obìnrin kan rí báyìí? Ó sọ pé kò sanwó school, òun lọ sọ fún àbúrò ẹ̀. Ta ni ẹ́? Ìwọ ìyàwó ọ̀sán kan òru kan, ìwọ ìyàwó ọ̀sán gangan, ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́ tẹ máa ní pé ẹ torí pé o wá sílé ayé ẹ, ò bímọ? Ṣé gold ló bí ni àbí diamond? Àbí wọ́n ló máa kọ́kọ́ bímọ tẹ fi máa nítorí pé ẹ ti bímọ, kò gbúdọ̀ ṣe fún àwọn family ẹ̀ kó tó ṣe fọ́mọ yín? Títà àwọn family ẹ̀ tó bá di wípé ó jẹ́ emergency, títí ọmọ yìí ò dẹ̀ tí mú bá emergency dé, kí ló dé? Àwọn omi là ń kọ́ tẹ̀ka tó tẹyan rìn. Àwọn family tó kọ́kọ́ mọ̀ kó tó mọ̀ wọ́ tó dé lọ́sàn gangan nìyẹn. Àwọn family tó wò dàgbà nìyẹn. Ìyá tó wò dàgbà nìyẹn. Àwọn àbúrò tó ṣeré láàrin wọn dàgbà nìyẹn. Kí ló dé tó fi máa wá abandon wọn torí pé wọn kàn dé lọ́sàn gangan, ó jẹ́ ìyàwó? So nítorí pé ó dẹ̀ ti jẹ́ ìyàwó, ti bímọ fún, ìgbésí ayé ẹ̀ ti wà tight surround yín. Báwo ló ṣe mọ̀ pé ọmọ tó bí, Ọlọ́run jẹ́ kí gbogbo wa jèrè ọmọ, gbogbo ẹ̀ náà là ń rí. Báwo ló ṣe mọ̀ pé ọmọ tó bí ló máa sin? Bí ìyá mi bá ṣe hẹ̀ lẹ́nìí, wàláì, tí n bá fi òfin sílẹ̀ pé ẹ má fọwọ́ kàn, wọ́n lè ti àwọn tó máa ti gbé lẹ́yìn mi gan tí ò ń ṣòun ló bí, tó máa ti gbé, àwọn tó mọ̀ ìyá mi wọ́n mọ̀ ọ́. Àwọn tó máa ti gbé ìyá mi tí òun ṣòun ló bí gan ló máa pọ̀ ju èmi tó bí lọ.
Nínú àwọn tó ti tara ìyá mi jáde, tí ó ti tọ́, tó ti ṣoríire, tí doctors wà ní wọn, tí lawyers wà ní wọn, láwọn tó dẹ̀ tún sì ń tọ́ di ọ̀la. Kí ló dé tẹ̀yin obìnrin ṣe rí báyìí? Kí ló dé tẹ́ ṣe rí báyìí? Kí ló dé tẹ́ fi pé ilé ọkọ ọkùnrin tí wọ́n ti ẹ ti fi okùn sí lọ́rùn, ẹ ti tie ẹ̀ mọ́ family yín nìkan àti ìgbésí ayé yín? Ẹ fẹ́ kóre kankan jáde látọ̀dọ̀ yín, látọ̀dọ̀ ọkùnrin tó jẹ́ wípé ọ̀gẹ̀dẹ̀ àwọn òbí ẹ̀ ló wò dàgbà, ọkùnrin tó jẹ́ pé àárín àwọn àbúrò àti ẹ̀gbọ́n ló wò dàgbà. Ẹ kọ ẹni tó bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ mi ọkùnrin, ìyàwó tó bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ mi ọkùnrin, tó bá lóun máa mú jáde kúrò láàárín àbúrò ẹ̀, àbí pé òun máa gbà, ó máa forí ẹ̀, ó máa kúkú òjijì ni. Àdàbí tí n bá ṣe bẹ́ẹ̀ nìkan ló kù ni ò ṣe ní wá sí ìmúṣẹ. Àdàbí tí n bá cover ọkọ báyìí, àdàbí tí n bá kí n rán àwọn àbúrò ọkọ pé ẹ lọ bá ẹ̀gbọ́n yín, owó wà lọ́wọ́ ẹ̀, àdàbí tí mi bá ṣe fún wọn ni mi ní jèrè ṣe ọwọ́ mi. Kí ló dé tẹ́ ayé gbogbo yín, ayé ọ̀pọ̀lọpọ̀ yín rí báyìí? Kí ló dé tẹ́ rí bẹ́ẹ̀? Ẹ wá máa ní nítorí pé kò fi orí ẹ̀, kò la orí ẹ̀, kò fún orí ẹ̀ fún yín. Ẹ mú òbò ẹ gbà dání. Ìyá tó bí ọkọ ẹni ó lọ ń kówó fún yẹ ẹ, ó ṣe máa lọ kówó fún yẹ, ó máa fi ẹlẹ. Kí ló fi yàtọ̀? Kí ni ó ṣe wà important ju yẹ? Kí ló ṣe wà important ju yẹ ẹ lọ? Ṣé nítorí òbò tó ní lábẹ́ tó ń dó? Kí ni ìyàtọ̀ ẹ? Kí ni ìyàwó fi wà important ju ìyá tó bí ọkọ lọ? Kí ni ìyàwó fi wà important ju àwọn àbúrò ọkọ lọ? Àbúrò ọkọ ò lè ní, kò sí duplicate àbúrò ọkọ. Duplicate ìyàwó lè wà, photocopy ìyàwó lè wà, torí òbò abẹ́ ẹ ló fi ipò fi wà special. Wọn ẹgbẹ́ ẹgbẹgbẹ̀rún òbò lè wà, ṣùgbọ́n ọkọ ò lè dó àbúrò ẹ̀, kò lè dó ìyá ẹ̀, ṣùgbọ́n ó lè dóbò míì. So ìyàwó ní duplicate, ìyàwó ní photocopy. Original níyà ọkọ àti àwọn ẹbí ọkọ máa jẹ́ láíláí, torí o ò lè rí duplicate ẹbí ọkọ, o ò lè rí duplicate àbúrò ọkọ, o ò lè rí duplicate ìyá ọkọ, bí o lè rí duplicate ìyàwó, o lè rí duplicate òbò. Ẹ má máa count pé ẹ torí pé ẹ ti jẹ́ ìyàwó, ẹ ti jẹ́ bàbàrà débi wípé kọkùnrin dẹ̀ fẹ́ yín, kó má wúlò fún ẹbí ara ẹ̀ mọ́, kó má wúlò fún àbúrò ara ẹ̀ mọ́, kó má wúlò fún ilé tó ti jáde tí wọ́n ti wò ó dàgbà. Òun ló fi máa ń fà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín nínú ìwà yín, ẹ ti kórí burúkú ba ọkọ yín, torí odò tó gbàgbé orísun, ó máa ń gbẹ ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọkọ yín ò ṣe dìde, nítorí pé nǹkan tó yẹ kó extend sáwọn ẹbí tó wò ó dàgbà, ẹ jẹ́ kó extend ẹ̀, so ẹ jẹ́ kí coast ẹ large. Òun lọ́pọ̀lọpọ̀ ọkọ yín ṣe ń live from hand to mouth, nítorí pé gbogbo ìka tó fún lóúnjẹ ló lẹ ti jẹ́ kó gé jẹ, lẹ ti jẹ́ kó gé jẹ. Kí ló dé tó jẹ́ pé tó ṣé tọkùnrin bá free, tó bá ti marry, kò gbúdọ̀ free mọ́, kò gbúdọ̀ free mọ́ àwọn ẹbí tó fi sílẹ̀ kó tó wá fẹ́ yín mọ́, kò gbúdọ̀ free mọ́ àwọn àbúrò tó fi sílẹ̀ kó tó wá fẹ́ yín mọ́, kò gbúdọ̀ lè ṣe nǹkan. Ẹ̀yin kọ́ ni priority. Ẹ jẹ́ kó rí yín pé ẹ kì í ṣe priority, torí ọbẹ̀ dùn tán ládámú yín ló wá láńbẹ̀. Bí wọn ò bá tọ́ ọkọ yín kọ́ wò ó yè, bó bá jẹ́ pé nígbà tó bí ní kókó wọn ò dákó fún, bẹ́ẹ̀ bá rí jọlọjọlọ okó àbí okó ẹ̀ ò le, ẹ̀ mà nífẹ̀ẹ́. Tó bá jẹ́ pé nígbà tí wọ́n bí wọn ò ṣe dáadáa, ó ti mu gbaná, ó ti mu gbó, ó ti di jálajàla, ẹ̀ nífẹ̀ẹ́. Tó bá jẹ́ pé nígbà tí wọ́n bí wọn ò rí wò, ẹ̀ nífẹ̀ẹ́. Tó mìn wípé ẹ wà important ju àwọn immediate ẹbí ọkùnrin lọ. Ẹ má tanra yín, ẹ̀yin ìyàwó. Ẹ má fi pé ẹ ní priority kankan. Ẹ bá fira yín sípò àpọ́nlé. Lára fífira ẹ sípò àpọ́nlé ni wípé kó kó ẹbí ọkọ ẹ mọ́ra, kó welcome wọn, kó treat wọn bí èèyàn, kó má try láti monopolize ọmọ wọn. Bí mo ṣe wà yìí, bí obìnrin kan bá fẹ́ monopolize ọmọ mi, màá jáde fún un. Bí obìnrin kan bá fẹ́ sọ wípé ọmọ mi obìnrin àtọmọ mi ọkùnrin, èmi ni mo mọ iṣẹ́ tí mo ṣe tí mo fi bring wọn together, màá jáde fún un. Tó bá fẹ́ gbé ìgbé àlàáfíà pẹ̀lú mi, mi ò tójú bọ inú marriage ẹ o. Iye ọkọ mi ò tójú bọ inú marriage mi, so mi ò tójú bọ inú marriage ẹ.
Ṣùgbọ́n má jẹ́ kí n feel wípé o fẹ́ treat mi bí outcast. Má jẹ́ kí n feel wípé o fẹ́ gba ọmọ mi lọ́wọ́ mi, àbò fẹ́ gba ọmọ mi lọ́wọ́ àbúrò ẹ̀, àbò fẹ́ gba àbúrò ẹ̀, o fẹ́ pín wọn ká. Máa jáde fún ẹ. Òun ni ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe kí n rí fọkànbalẹ̀ nílé ọkọ. Òun lọ́pọ̀lọpọ̀ yóò ṣe kí n fẹ́ dòròrò, because ẹ ń jẹ nǹkan tẹ́ ò tọ́ sí yín, ẹ fẹ́ máa dá jẹ kò tọ́ sí yín. Oúnjẹ ọkọ kò tọ́ sí, kò dá tọ́ síyàwó. Oúnjẹ ọkùnrin kò tọ́ sí ẹ nìkan kò dá jẹ, ájú ẹ lẹ́nu. O ò lè fi kọ̀ọ̀kan balẹ̀ jẹ́, o ò lè rírọ̀rùn ọkọ ẹ ò lè balẹ̀. Oúnjẹ ọkọ ò tọ́, kò dá tọ́ sí ẹ lẹ́nu, torí wípé àwọn kan ló wu ọkọ ẹ dàgbà. Time ọkọ kò dátọ́ sí ẹ. Gbogbo "he doesn't have time for me", bó ṣe ní time fún ẹ ló sì ṣe máa ní time fún ẹbí ẹ, torí àwọn ẹbí ẹ wọ́n contribute sí bó ṣe dàgbà. Time ọkùnrin kan ò dá, ìyàwó ò dátọ́ ni sí. Oúnjẹ ọkọ kò dátọ́ sí ẹ lẹ́nu. Alẹ́ mi ń sọ ní nígbà tí mo kúrò ní ilé yá tó máa ń pẹran yẹn, mo ti sọ́rí o, mo tún tún sọ. Ṣe mọ̀ pé téèyàn bá ń parọ́, á máa wá irọ́ kan láti cover ẹ̀. Iyán tí mo bá gún, iyán olódó, ó ní iye ọkọ mi máa jíjẹ láàárọ̀ kùtùkùtù ọdún. Màá ti se ọbẹ̀ ìṣápá yẹn, màá ti sè sílẹ̀. Ìdájí bíi 5 a.m., mo dẹ̀ ń lọ bí iṣẹ́, mo máa jí gún iyán yẹn, màá wrap ẹ̀ pápápápá, màá wrap ẹ̀, màá gbé lọ sọ́dọ̀ wọn. Òun náà máa jíjẹ láàárọ̀ ọjọ́ ọdún. Màámi ni àwọn go, kò sẹ́ni tó mọ̀ pé nǹkan ló bí mi. Tí n bá bímọ, bàbá ọkọ mi máa mú owó, á kó sínú envelope. Bàbá àgbàlagbà tí kì í ṣe pé ó ń ṣiṣẹ́, tó yẹ pé pension ló ń gbà, níbi tí wọ́n nífẹ̀ẹ́ mi dé. Bá mi máa kó owó sínú envelope, bá mi tí wọ́n máa kó wá fún mi nílé pé gbà. Wọ́n mọ̀ pé mò ń ṣiṣẹ́, máa fi jẹun títí ọjọ́ òkú mọ́. Wọ́n á wò mí pé àwọn ò ní àwọn ò mọ̀ nǹkan táwọn tún fẹ́ ṣe fún mi. Bẹ́ẹ̀ náà ni màámi. Ẹni pé mọ́ mi lára, màámi ni mò ń pè wọ́n àti bàámi. Kò sí obìnrin kan, ìyàwó kan tó dá ní ọkọ. Ẹ get it into your skull. Kò sí ìyàwó kankan tó dá ní ọkọ. Tó o bá fẹ́ dá ní ọkọ yẹn, ó máa ní ẹ lára, á hù kẹ́ ẹ lọ́rùn. Tó o bá fẹ́ dá time ọkọ gbà, á hù kẹ́ ẹ lọ́rùn. Tó o bá fẹ́ dá owó ọkọ ná, á hù kẹ́ ẹ lọ́rùn. O ò lè jàjẹ́ yè, o ò lè fi ṣe ń re, torí ìwọ nìkan kọ́ ló tọ́ ọmọ yẹn, ìwọ kọ́ ló wò ó dàgbà. Ọ̀sán kan òru kan ló wọnú ayé ọkùnrin yẹn. Ìwọ ní duplicate, wọ́n lè ní duplicate òbò, wọ́n dẹ̀ lè ní duplicate ìyàwó, wọ́n ò lè ní duplicate àbúrò ọkọ, wọ́n ò dẹ̀ lè ní duplicate ìyá ọkọ. I'm telling you, ẹ burú ẹ̀yin obìnrin kan. Òun lọmọ yín ò ṣe kí n ṣàlùbáríkà, torí pé gbogbo ìwà tẹ́mi wù láyé mi, Ọlọ́run, àwọn tó bá jẹ́ bí Àyàndá, wọ́n máa wo nǹkan tí mò ń sọ yìí. Gbogbo ìwà tí mo wù láyé mi, ìwà láti wá ojú rere màmá àlá ni. Mo dẹ̀ mọ̀ pé ibi tó wà lénìí, á máa ṣàdúrà fún mi. Ẹ burú pẹ̀lú ẹ̀ náà, mi ò perfect o, mo burú díẹ̀ o, mo burú o, mo ní tèmi o. Bẹ́ẹ̀ bá bá Àyàndá sọ, mo burú, mo ní tèmi, mo burú díẹ̀, mo níwà tèmi. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìwà tí ẹ̀yin obìnrin ní, ìwà pé kẹ́ fẹ́ monopolize ọkọ, kẹ́ fẹ́ fún orí ọkọ sábẹ́, ẹrù tí ẹ bà yín, kẹ́ fi pé ẹ̀yin nìkan lẹ fẹ́ dájẹ iṣẹ́ tí ìyá ṣe, tí àwọn àbúrò ṣe. Àbí ẹ mọ̀ pé ó kéré ó pọ̀, àbúrò ọkọ gan ó ní iṣẹ́ tó ṣe nínú ayé ọkọ tẹ́ ẹ fẹ́. Ìjọ tó máa ní kó gbábọ́ kó lọ róúnjẹ fóun, ìjọ tó máa ní kó bá òun fọṣọ, ìjọ tó máa gba níkò lórí, tó máa lóun ránṣẹ́ kò tètè dé. Ẹ mọ̀ pé ara contribution sí life ọkọ tẹ́ ẹ fẹ́ nìyẹn. Àbúrò ọkọ gan ní contribution sí life ọkọ tẹ́ fẹ́. Ẹ̀gbọ́n ọkọ tó ìyá kọjọ bí wọn pọ̀, wọ́n ní contribution sí life ọkọ tẹ́ fẹ́. Ẹ̀yin á wá fẹ́ fẹ́ ọkọ yẹn, wá fẹ́ yà wọ́n. Ẹ wá ní pé torí ìwọ fẹ́ lọ sí school, kó wá fi àbúrò tiẹ̀ sílẹ̀, torí pé ìwọ jẹ́ queen of the coast. Ìyá tiẹ̀ ò rán ẹ lọ sí school, àbí káwọn ẹ̀gbọ́n ẹ kó rán ẹ lọ sí school. So á fi school àbúrò tiẹ̀ lẹ̀, káyé ẹ bàjẹ́ lẹ́ni tọ́jọ́ bí pọ̀, á wá sanwó school tiẹ̀. Ẹ máa ronú yín.
Ṣe rí signs of entitlement yẹn, ẹ máa cut ẹ̀, ẹ lọ máa cut ẹ̀. Ìgbà tí ò tí ì sí Yínká TNT ló máa work, kó lè work mọ́. Ojoojúmọ́ ni mo máa pariwo àwọn nǹkan tẹ́ ẹ̀tọ́ sí, ẹ̀tọ́ sí ni ipe kọ́kọ́ sanwó school ẹ̀ àsìyàwó ilé extra ni, kò ṣe responsibility ọkùnrin, torí nǹkan ní ìyá ẹ̀, nǹkan ló yẹ kó rán ẹ lọ sí school. Gbogbo òwe tó bá fẹ́ ka, irú certificate mi sí orúkọ bàbá mi ló kárì, torí àwọn òbí mi ló rán mi lọ sí school. So gbogbo òwe tó bá fẹ́ kà, tó bá ti kà nílé ìyá àti bàbá ẹ̀, èyí tó bá lọ kà nílé ọkọ, ìwọ ló máa san. Kò ń ṣe responsibility ọkọ ẹ̀ ní kó rán ẹ lọ sí school, ò kí ń ṣọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ló máa rán lọ sí school tó máa sanwó fún, òun kọ́ ló bí ẹ. Ìwé tó bá fẹ́ kà nílé ìyá ẹ, tó bá mọ̀ pé o sì fẹ́ kàwé sí, jókòó sílé àwọn òbí ẹ kó kàwé sí, káwọn òbí ẹ rán ẹ jáde school. In tó bá ti fẹ́ mú ẹ lọ ṣe extra nílé ọkọ, ìwọ ló máa sanwó school yẹn, kò ṣe responsibility ọkọ. Ọkọ ẹ kọ́ ló bí ẹ, torí ìwé tó fẹ́ kà, kò sí nǹkan kan tó fẹ́ fi wúlò fún, òkì í ṣọmọ ẹ. Ọmọ ẹ ló lè fẹ́ lọ sí school kó sanwó fún. Ọmọ ẹ lè ṣì wà lábẹ́ ẹ̀ kó sanwó master, kó sanwó masters ẹ̀, kó sọ pé ó fẹ́ ṣe PhD. Ọmọ ẹ ní. But tí wọ́n bá ti kúrò ní inú ilé ìyá àti bàbá ẹ̀, tó o ti ka ìwé, ìwé tó o bá fẹ́ lọ kà nílé ọkọ, wọ́n ló máa wà responsible fún. Tó bá wá jẹ́ pé o fẹ́ kí ọkọ sanwó, o máa ní ọ̀rọ̀ tó dá lẹ́nu pẹ̀lú ẹ̀bẹ̀ ni, kò ń ṣe responsibility ẹ̀, ò kí ń ṣe ọmọ ẹ̀. Ìyẹn ò wá mí pé bí o ṣe sanwó ẹ̀ yẹn, kò lè sanwó àbúrò ẹ̀. Responsibility ẹ̀ làbúrò ẹ̀, tó róbò kan náà gbà jáde, ọmọ ìyá ẹ̀ ni. Bọ́ ìwọ tó jẹ́yàwó, ìwé pọ̀ ń lọ kàwé kò kí ń ṣe responsibility ọkùnrin. Ẹ má pa wọ́n dànù. Ìwọ ló o fẹ́ kàwé ni, ìwọ ni ìwé yẹn ń wúlò fún. Báwo ló ṣe kan tọkọ? Báwo, kí ni ti wàhálà tọkọ ń bẹ̀? Tí kì bá ń ṣe pé ẹ fẹ́ kí wọ́n sinmi, ẹ̀mí má ṣe rere lẹ fẹ́ gbélé wọn lọ́wọ́. Báwo ni ìwé tó ṣe fẹ́ kà ṣe kan ọkọ? Kí ni tiẹ̀ ń bẹ̀? Ìwọ jẹ́ ọmọ ẹ̀ ni, ó jábúrú ẹ̀ ni, ìyá ẹ̀ ló bí ẹ. Ìwé tó kà yẹn, òun ló fẹ́ máa fi ṣiṣẹ́ fún, àbóun ló ní company, àbóun ló ní ilé iṣẹ́ tó sọ pé òun láti ní additional qualification kó tó wọbẹ̀, ká tó máa sọ pé ó fẹ́ jẹ́ manager nínú ilé iṣẹ́ ọkọ tó dálẹ̀? Báwo ni ìwé tó ṣe fẹ́ kà ṣe fẹ́ kàn án tó fi máa fẹsẹ̀ kanlẹ̀ pé kò sáwọ́ school mi? Àbẹ́ ń ṣe èrè ni? Kò sanwó school ẹ̀, sanwó school ẹ̀ pé kí ni? Wọ́ lọ́mọ ẹ̀ tó bá máa sanwó school ẹ̀ gan, pẹ̀lú ẹ̀bẹ̀ àti ọ̀rọ̀ tútù ni, kì í ṣe pé o máa wá máa fọwọ́ lálẹ̀ pé ó láti sanwó school ẹ pé kí ni ẹ fẹ́ bá ẹ ń bá yé àwọn ọkùnrin yìí jẹ́ rèé, ẹ ń bá yé wọn jẹ́ ni. Sanwó school ẹ pé kí ni? Kí ni ìwé tó fẹ́ kà yẹn? Ṣé yẹn jẹ́ pot tó fẹ́ gbé sórí iná, àbójóbò tó máa jó tó tún fẹ́ sanwó lé lórí, àbójóúnjẹ tó fẹ́ sè tó máa serve ẹ̀, àbí bàbá ẹ̀ ló ní ilé iṣẹ́ tó fẹ́ lọ fi qualification yẹn ṣiṣẹ́ ń bẹ̀? Àbí tó o bá ṣiṣẹ́ tó sanwó school ẹ̀, tó wá ríṣẹ́, ṣé o máa dá owó tó san padà fún, àbí wàá máa pín salary ẹ̀ sí méjì? Olórí burúkú yín, mọ́ bá dẹ̀ sanwó náà tán, bẹ́ẹ̀ bá ríṣẹ́ tẹ́ bẹ̀rẹ̀ sí ní gbawó ẹ, responsibility ọkùnrin ò pàpà ní dínkù. Kí wá làlámọ̀ rí owó tó ń san jàre o tó fi rán ẹ lọ jáde school? Tí ìyá ẹ àti bàbá ẹ ò bá lè tọ́ ẹ dáadáa láti rán ẹ jáde school, kí wá ní tọkùnrin bẹ́ẹ̀? Ẹni tó fẹ́ kó rán ẹ lọ sí school, kí ni qualification ẹ? Ẹ̀yin ọkùnrin, àní ẹ máa gọ̀, ẹ máa kọ́gbọ́n, ẹ máa gọ̀ kú ni tó bá sì ń sọ school fees obìnrin tó ti wà nílé ọkọ ẹ. Àfi obìnrin tó ò bá ṣẹ̀tọ́ ẹ lé lórí. Tó o bá ti ṣẹ̀tọ́ ẹ lé lórí, ara ẹ̀tọ́ tó o ṣe lé lórí ni wípé owó thank you, ẹ ti bá mi tọ́ ọmọ mi, ó ní iṣu tó gbà, ó ní epo tí wọ́n gbà, ó ní ẹja obì orógbó tó gbà lọ́wọ́ ẹ̀. Thank you, ọmọ tẹ tí ń bá mi tọ́ látijọ́ ẹ̀, mo ti fẹ́ mú lọ. Lára owó tó o ti san, lára owó tó o ti san, òun ni owó ìwé tí ọmọ yẹn kà. Ṣé o tún wá fẹ́ lọ tún owó ìwé san ni? Ló máa tún lọ sanwó school obìnrin, wàá fi ìgbésí ayé tiẹ̀ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa sanwó school obìnrin, ẹ̀dẹ̀ láṣọ méjì lórí ìkọ́, torí pé ẹ̀ mọ right yín. Kí ló lọ sanwó? Kí ló sanwó orí fún? Kí ló kóṣù tó kọ́ ẹja, tó kọ́ òkúté tó kó lọ fún? Ṣe bí owó pé wọ́n bẹ́ẹ̀ tọ́mọ ni?
Ẹ tó bá dẹ̀ lè tọ́ dáadáa, kó dọ́mọ wọn padà fún wọn, kó lọ padà, kó lọ yanjú school ńbẹ̀. Tó bá yanjú school ńbẹ̀, kó sọ iye tán fẹ́ kó tún san, bóyá kó wá tú àna ẹ̀ dá. Kó lọ kàwé nílé àwọn bàbá ẹ̀ tí ò bá ti lówó school tó máa san fúnra ẹ̀. Ọ̀ tó bá ti kàwé tán, kó padà mú bill wá, kó wá tú owó eku, owó ẹja, owó epo, owó erógbó àtòbí, kó wá tún san. Tó bá ti dọ́dọ̀ ẹ, àwọn owó tí wọ́n fi tọ́jú ẹ̀, ó ti san fún àwọn òbí ẹ̀. Tó bá ní òun fẹ́ ṣe extra qualification, kó lọ kó fowó ẹ̀ lọ ṣe ni. Tó bá wá ní surplus tó fẹ́ ṣàánú ẹ̀, tó fẹ́ ràn lọ́wọ́, ó fẹ́ ràn lọ́wọ́ ni, kò compulsory. Ó fẹ́ ràn lọ́wọ́ ni, kò compulsory. Ọmọ tiẹ̀ tó bá fẹ́ kàwé to any length, any level, tọ́lọ́run bá bless ẹ, ọmọ ẹ ní problem ẹ, kì í ṣe ìyàwó ló máa lóun fẹ́ kàwé táwa máa put fit pé you have to pay my school fees. Owó tí ó san, owó ìdáná tí ìyá àti bàbá ẹ̀ gbà nǹkan, owó ẹja lẹ́kọ̀ọ́, owó ọmọ ilé, owó ìyàwó ilé, owó àwọn ọkùnrin ilé, àbúrò ilé tó san nǹkan, ìdọ̀bálẹ̀ àti epo àti gàrí àti gbogbo ẹ̀tọ́ gbà lọ́wọ́ ẹ̀ nǹkan, àpò wo ni kó kọ́ sí? Ṣọ́njẹ méjìlá bá àlàdé ni. Àní ẹ̀yin ọkùnrin, wọ́n máa forí yín gba pààrọ̀ ni tẹ́ ẹ̀ bá ti mọ right yín. Wọ́n á máa fi orí yín gba pààrọ̀. So àwa kówó dání, àwọn àbúrò àwa nílé, a fẹ́ lọ sí school. Àwa ní ìwọ tí wọn ò fi ẹ́ ṣe sàárà fún, tí wọ́n kọ list engagement tó san, àwa fi àbúrò ẹ̀ tí wọ́n jọ mu ọmú kan náà, tí wọ́n jọ dàgbà, á fi wọ́n lẹ̀, kò ní sanwó school ẹ̀. Àwa tún wá lọ san owó, á lọ sanwó jẹ́rìí jẹmọ́ torí pé ó jẹ́ kí ni. Ẹ má máa kara yín dí bàbàrà. Ẹ ti ń gbéra yín kọjá ibi tọ́lọ́run ní kẹfìra yín sí. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó, wọ́n sanwó lẹ́kùn lẹ́ja, wọ́n sanwó ẹja, wọ́n sanwó ẹ̀gúsí, wọ́n sanwó iyọ̀, wọ́n sanwó orógbó àti obì, wọ́n sanwó ìyàwó ilé, owó bàbá ilé, owó ìyá gbọ́ bàbá gbọ́. Ó tún wá jáde, ó wá ní kí wọ́n tún wá lọ, ó tún wá ní kó lọ kó wá sanwó school. School ò fowó. Tó bá fẹ́ lọ sí school, lọ kàwé fúnra ẹ̀, kó sanwó. Má gbére responsibility yẹn, kò ń ṣe tọkùnrin. Ẹ máa state it out, ẹ spell it out, ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ responsibility yẹn ò kì í ṣe ti ọkùnrin. Àwọn ọmọ ẹ, any length tó bá fẹ́ kàwé dé, responsibility ọkùnrin ni, provided tó bá ṣì wà lábẹ́ bàbá wọn. So tó bá ti kúrò lábẹ́ bàbá wọn, ó di responsibility ẹ nìyẹn, torí ìwọ fúnra ara ẹ ò tí ì kàwé tán, ó dẹ̀ ti ló gbómìnira. Wọ́n ti wá sanwó irú, wọ́n ti wá sanwó pẹ̀tẹ̀, wọ́n ti wá sanwó gàrí, wọ́n ti ṣe introduction, wọ́n ti ṣe gbogbo ẹ̀. So tí wọ́n bá fẹ́ kàwé fúnra ẹ, ó máa lọ ṣiṣẹ́ àsobìnrin ìyàwó ilé, wàá fi rán rẹ lọ sí school ni, wàá fi rán rẹ lọ sí school ni o. Additional qualification tí mo ní nílé ọkọ mi ni mo ránra mi o. Mi ènìyàn kankan lára, fúnra mi ni mò ń ṣiṣẹ́, mo dẹ̀ fi ránra mi. Èmi ò ní ọkùnrin lára rí. Gbogbo ọwọ́ ni mo ká sókè, Olódùmarè ń gbọ́. Mo mọ̀ pé a máa rí àwọn wọn ọ̀nà tó máa mọ̀ mí tó máa kọ́. Mi ò ní ọkùnrin lára rí nípa ọ̀rọ̀ owó dé. Mo burú síbòmí o, bò lórí ọ̀rọ̀ owó, lórí ọ̀rọ̀ responsibility, mi ò ṣe rí, mi ò ṣe rí. Ẹ ti burú jù. Mo fẹ́ sọ fún yín lẹ́ni, ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyàwó, ẹ wà important sí ọkùnrin ju àwọn àbúrò ẹ lọ. Hello, girl. Yes, love. Do I know what? No, I don't. Don't buy it. I don't know. Because I've not used it before, so I can't really guarantee. What is what? Oh, like a booker. How are you anyways? I'm good, darling. Your brother has gone to work. That is cool. He bought me some perfume yesterday. I will just you when I finish. I'm doing sure. I will call you back. Love you, baby.
Oh, okay, my love. Bye, darling. Ọmọ mi, my girl, ọmọ mi ló pè mí, ó wà ní school. So ó wà important. Ìwọ náà wà important o, but àyè ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wà. Kò sí má sọ wípé òfin kan wà tí ó mú ọkùnrin láti má kọ́kọ́ ṣe fún àwọn àbúrò ẹ̀ kó tó ṣe fún ẹ. Ìyàwó lè kọ́ ni, òbí ò lè kọ́ ni. Ìyàwó lè ya lọ, àbúrò ò lè ya lọ. Mi ní kẹ́ má bú mi after this show, and I'm telling you this. Ẹ lè má mọ̀ what I'm saying now, mo ń practice ẹ̀. Mi ò ní ọkùnrin kankan lára rí. Mi ì dẹ̀ ní sọ wípé kọkùnrin má ṣe fún àbúrò ẹ̀ kó tó ṣe fún mi. So I practice what I preach. Ẹ má fi pé bóyá ẹ kàn wá sí báyìí, ẹ kàn wá nẹ́nu, ẹ dẹ̀ wá ń ṣe kinní kan, ẹ kàn wá ń ṣe kinní kan. Mo ní I'm not flawless. I've got my own idiosyncrasies as well. But mo ń sọ fún yín wípé àwọn nǹkan ibi tí ẹ gbéra yín sí àsìyàwó ti ga jù. Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin lára. Àwọn additional responsibility yóò ń ṣe tiwọn, ẹ ń gbé fún wọn, kò ń ṣe tiwọn ni láti rán ẹ lọ sí school. Tó o bá ti kàwé, tó ti gba lẹ́kùn lẹ́jà, tó ti gba irú ògìrì, tó ti gba epo òróró, gàrí, pounded yam, tó ti gbà lọ́wọ́ ọkọ, tó ti dáná, additional thing tó bá fẹ́ fi develop ara ẹ, ìwọ ló máa sanwó ẹ̀, torí owó development ni ọkùnrin ti san kó tó mú ẹ kúrò nílé. In tó kọ̀ nídìí ni maintenance. Alára maintenance ni wípé bóyá o fẹ́ jẹun nínú ilé, bóyá nǹkan kan o fẹ́ ṣerun, nǹkan kan ni o. But sórí o fẹ́ lọ sílé ìwé lọ kàwé yẹn, ìyẹn ti kọjá maintenance. Ó ti sanwó yẹn nígbà tó sanwó lẹ́kùlẹ́jà, ìgbà tó sanwó òróró àtepo, ó ti sanwó ẹ̀. Nígbà tó lọ dọ̀bálẹ̀, ó ti sanwó gbogbo. Ẹ ṣé o, ẹ bá mi rán lọ sí school o. Ẹ ṣé o, ẹ bá mi rán lẹ́kọ̀ọ́ o. Ó ti sanwó ẹ̀. Yàtọ̀ sí yẹn, ẹ yé ni wọ́n lára mọ́, ẹ jẹ́ kán ráyé ṣe. Gbogbo ọkùnrin tó bá sì ń gbé ní may rent, kò tí kò ọwọ́ ẹ̀ ò tí ì tó ẹnu ni. Ẹ wá fi responsibility yín, ìwọ̀n eku níwọ̀n ẹ̀tẹ́, ẹ fi responsibility yín sí wọn pé ọwọ́ ẹ̀ ò tí ì tó ẹnu, torí tí ọwọ́ ọkùnrin bá tó ẹnu, kò ní gbé nílé mi rent. So tí ọkùnrin bá sì ń gbé nílé mi rent, iṣẹ́ ò tí ì tọ́ṣẹ́, kò tí ì tọ́ ìyá ẹ̀. Ẹ má tún wá máa bá a dá ìyà kún ìyà. Ẹ má wá máa bá a dá ìyà kún ìyà. Ẹ wá gbá ẹ̀yin ọkùnrin, gbogbo àwọn nǹkan tí mo kà sílẹ̀ yìí, tí ẹ bá ń ṣe fóbìnrin, èèyàn kì í fi owó ròyìn kó má kọ lójú. Tó bá wá ní pẹ́pẹ́sẹ́ kan, ẹ̀ sanwó school, ẹ̀ sanwó irun, tẹ́ ti sanwó ilé, tẹ́ dẹ̀ ti sanwó nǹkan táwọn ọmọ máa jà, gbowó school ọmọ, tó wá nítorí pé ẹ fowó oúnjẹ kan lẹ̀, ẹ ní dóbò, ẹ lọ wá alternative òbò. Photocopy òbò wà ń ta, ẹ duplicate òbò wà, duplicate àbúrò àti ẹ̀gbọ́n lẹ̀ lè rí. Bẹ́ẹ̀ bá ti sanwó ilé, tẹ́ ń gbé nílé mi rent, tí ẹ ti make àwọn ọmọ yín wà comfortable, tóun náà ò ní nǹkan tó fẹ́ yọ, tó wá nítorí nǹkan tí ẹ fẹ́ fi sún yẹn o, òun ò ní gbà kẹ́ ẹ dóhun, ẹ lọ wá duplicate òbò, ẹ fòbò ẹ lẹ̀, ẹ jẹ́ kó máa bá yí, torí pé ẹ nídìí nǹkan tó máa gbọ́n stress dànù lára yín. Àti yọ owó yẹn nínú owó tẹ́ ń yọ kò easy. So tó bá ti tí ò bá ti ready láti bá yín gbọ́n stress based on wípé nǹkan tí mo kà á lẹ̀ yìí, ẹ fi ilẹ̀, jẹ́ kó máa bóbo ẹ̀ lọ. Òbó pọ̀, okó ló wọ́n. Ó máa padà wá fi òbò yẹn bẹ̀ yín nígbà tẹ́ bá pa òbò yẹn ti pẹ̀lú ẹ̀. Ṣé wá rí ẹ̀yin ọkùnrin tẹ́ níyàwó tó dáa, tó ń bá yín ṣe àwọn nǹkan tí mo sọ yìí, ẹ má jò bọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń ta, ọ̀dájúbìnrin ni wọ́n dáa. Tó bá rí fíù tó dáa, torí àwọn ìyàwó tó dáa, dì í mú, má jẹ́ kó bọ́. Pọ́nlé, appreciate ẹ̀, má jẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ̀, torí majority obìnrin níta ń sìn, wọ́n máa bọ́ ṣe ń gbowó school náà máa gbowó kínní. Ẹ wá gbọ́, ẹ̀yin ọkùnrin, right yín kọ́ ni láti rán obìnrin lọ sí school tó bá ti wà lábẹ́ yín, pàápàá obìnrin tẹ́ bá ti ṣe nǹkan orí ẹ̀. Tó bá fẹ́ lọ sí school, kó mú owó lápò ẹ̀, kó san. Tẹ́ ẹ bá wá ní tó dẹ̀ lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, tó jẹ́ ẹni tó dáa, tó lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, tó jẹ́ ẹni tó dáa, tó lọ́mọ ìwà ọmọlúàbí, ẹ lè ṣe fún.
Bẹ̀ tó bá lóun ya wèrè, tó fẹ́ máa fi pé right òun ni, ẹ̀yin gọkẹ́ ya ọ̀sìnwín pẹ̀lú ẹ̀ ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra lube àtẹ̀yin tẹ́ ti sanwó, màá send ẹ̀ sí yín. Then ẹ̀yin, gẹ́gẹ́ bí mo ṣe sọ, Alọ́ba Joseph, baba Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ káàárọ̀.